Ṣé mọ̀ wípé tí èèyàn bá ti fẹ́ ọba, bí ọba kan ní ọba yẹn, wọ́n sọ story ẹ̀ fún wa, although it's a demonic something tó yẹ pé me, I don't like it, but tó wà nínú ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀, ló ti yé yín. Ọba yẹn, torí pé ìyàwó yẹn ti fẹ́ ọba, ọba ló fẹ́, ó ti rí wòwò ọba. Ẹ dẹ̀ mọ̀ pé the lion kò kí ń bow fún anybody except the lioness. So because of that, ó wá fi ọba yẹn ṣeré. A wá sọ fún nínú ilé pé ṣé o bó tiẹ̀ sí orílẹ̀ ilé tí gbogbo yẹn máa wárí fún ẹ, sí ọ̀ní ìrìṣà tó pariwo wọ́n ṣe bí ó kàn fi ń ṣàlàyé ní omi ìsọpọ̀ ní ìrìṣà ni ó ṣẹlẹ̀ sí o. So nítorí pé ó ti rí ọba yẹn tán, so ọba yẹn ò jọ lójúmọ́. Ṣó ti yé mẹ́yìn? Torí bẹ́ẹ̀, kó tó ní ọkọ, kó tó fẹ́ ìyàwó, mọ ẹni tó fẹ́ fẹ́ yẹn o, mọ o tó bá ti ju bàbá ẹ lọ, ṣó ń gbọ́? Kì í ṣe lọ́jọ́ orí, ó máa fi ọ̀wọ̀ fún o. Ò ní sọ pé tó pójọ́pọ̀ ẹ o, tọ́jọ́ tíjà bá wà, o ò ní sọ pé tó pójọ́pọ̀ ẹ, ó ti ju bàbá ẹ lọ o. Tí bàbá ọkọ èèyàn, àbórogún yìí èèyàn, àbẹ́nibọ́ọ̀dì tó bá ṣe, tó bá ti ju bàbá ẹ lọ, daddy ló máa pè kí a má bàa jẹ́. Ò ń gbọ́? Daddy ló máa pè. Ok, so owó yẹn mi ò fẹ́ pa kó pọ̀. A lot of things ó ṣẹlẹ̀ sí ìyá olórí tó fi ọba ṣeré yẹn nínú history tí mò ń sọ yẹn. A lot of things. Ọba nígbà yẹn lọ́hùn, nígbà tí àwọn ọba sì wà demonic gan, tí ò tí tójú sì dúdú, táwọn òyìnbó ò tí wàá sọ fún wa pé it's not good like that o, if you do this, you can pay for it. Ó ti yé. Ìyá yẹn, gbogbo ìdílé wọn ló fẹ́ fara pa nítorí nǹkan tí ọmọ wọn sọ yẹn. Eré dẹ̀ ló rò pé òun ṣe. Number one, ẹ rí pé Esabod, tẹ́ ẹ̀ bá sá fún Esabod, gbogbo yín máa ní problem báyìí ni. Ṣé mo pé máa ń dancing ká máa support ara wa? I know a lot of people actually want me to speak, okay, but tí bá ti sọ̀rọ̀ tán, tán bá ti tí solution bá wà nínú ọ̀rọ̀ tèmi díẹ̀, torí mi ò ṣe Ọlọ́run tó máa ń fún yàn total solution. Tán bá ti ṣe tán, kẹ́ni kan wá dojú ìjà kọ mí o. Bàbá Ìjẹ̀ṣà ṣe níjọ́ kínní àná, wọ́n fún bail nígbà tẹ́mi tẹ̀ sójú President Bola Ahmed Tinubu. Daddy yẹn, má bínú jàre, gbogbo yín ni mo ṣe ẹ̀ṣá àti ẹ̀ ń bẹ̀, mo love yín. Mi lè bú ẹni mi, gbogbo irú àwọn ọba yẹn àti anybody, mi lè yájú sí wọn tó torí any bullshit, because àwọn ẹlòmíì gan, tó bá fi orí ẹ̀ fún wọn, wọ́n máa padà wá sọ fún ẹ pé ìdílé lè kó là, ìgbẹ́lẹ̀ lè kó jẹ́, wọn ò mórè. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ìkìlọ̀ tí mo kọ́kọ́ fẹ́ sọ fún yín, tẹ́ ẹ̀ bá mọ̀, kí n kọ́kọ́ ṣàlàyé fún yín àwọn èèyàn tó ń ti fi bully kábíyèsí Ọ̀nìrìṣà. Tẹ́gọ̀ pé aṣíwájú ò tiẹ̀ ń ṣe pé wọ́n rude, wọ́n rude sí kábíyèsí ńgbà yẹn. Gbogbo lẹ́yìn gbogbo wọn pátá àti gbogbo àwọn tó wà lórí social media yìí ni wọ́n sọ just pé kábíyèsí, àmì kábíyèsí dìde, wọ́n lọ kí President Bola Ahmed Tinubu. Wọ́n rí wọ́n ní ìṣe taboo, including ètò pẹ̀lẹ́ ní Jagaban tó wà lórí social media yẹn, Àbíkẹ́ tó lòun ìyàwó kábíyèsí tó ń claim Ọ̀ọ̀ni ìrìṣà ńgbà yẹn, lára àwọn tó lé Àbíkẹ́ tó lé olórí kò lé náà. Torí nígbà míì tá a bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ kí n wàá sọ, àwọn ọ̀tá ilẹ̀ máa fi ń ṣọ̀rẹ́. Tó bá dẹ̀ ti bá ti ń jẹ́ òye ká máa wòran ni. Torí irú ẹjọ́ yìí náà sì, nígbà tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ń sìn, ó ní nǹkan tẹ́jọ́ máa ń ṣe lára gan. Ẹ kàn máa rò ipá sanra ni, ó máa ń gbomi lára èèyàn, ó máa jẹ́ kẹ́nu èèyàn gbẹ, á máa bẹ̀rẹ̀ sí mọ mẹ́sìn gbogbo nǹkan dẹ̀, á máa dẹ̀ ń sanwó ilé, à ń sanwó omi, iná, gbogbo ẹ̀ là ń san. Canada kò dàbí Nàìjíríà. Ẹ jẹ́ mu kábíyèsí Ọ̀ní ìṣàrólé Oòduà, ẹ má tiẹ̀ bínú jàre, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yín. Daddy, daddy náà nìyí. Èèyàn kì í pàṣẹ làágùn odidi Ọ̀nìrìṣà. Mo rí olórí Naomi ń jọ̀wọ́ ní kí lẹ ṣe palace náà ń jọ yẹn tó gbé tó Tadé ní káwò lọ́bẹ̀ ló bá ń ṣe fẹlẹ́ńgé fẹlẹ́ńgé fẹlẹ́ńgé. Èmi ti rójú kábíyèsí Ọ̀nìrìṣà, ó ṣà ń ṣe kẹsẹ̀ báyìí, but àwọn olórí náà pọ̀ mbẹ́, kò fẹ́, wọn fẹ́ ṣò pé ìwọ ọmọdé yèmí, ìwọ Ọ̀nìrìṣà. Mo ṣáà rí pé wọ́n ṣèkì ẹsẹ̀, mo tẹ̀ rí wọ́n lórí Naomi náà ló bá ń ṣe fẹlẹ́ńgé fẹlẹ́ńgé wájú kiri yẹn, lórí lọ ló mú yan lọ, ló mú yan lọ, ló mú yan bọ̀, ló mú yan lọ, ló ṣàṣì kọlẹ̀ ń kò, ló bá yan níwájú kábíyèsí. Mo rí kábíyèsí, mo máa observe gan, mo ṣáà rí bó ṣe ń wò ó, ṣáà ṣe báyìí. Mo lélẹ̀ ikú ọmọdé yóò mọ ẹni tí àwọn ìfẹ́ máa sọ àbìlù tí ẹ kì í ṣe rọ́. Tó bá sá tí àwọn tó bá fẹ́ lù wọ́n gan, wàá mọ̀ ìpa yẹ. Tó bá sá tí ordinary person, àbìlù yẹn, tó bá ní fóònù lé, ó lè dédé jábọ́ fún.
Ọjọ́ tó gbé sórí kábíyèsí Ọ̀nìrìṣà wá fún mi, fóònù kan tó dájú lọ́wọ́ mi gbà, ó jábọ́ fọ́ ni. Bí mo ṣe máa ń gbàdúrà tó bẹ́ẹ̀ ni mo sọ, torí gbogbo Yorùbá yẹn, wọ́n ti dá gbogbo agbára àti nǹkan tí ò ṣe, wọ́n ti gbé fún wọn, kì í ṣàwọn náà. I tell you, there's some things you may not, you cannot do. It's not a joke, but ìyẹn kọ́ la fẹ́ sọ ń sìn. Ìkìlọ̀ tí mo kọ́kọ́ fẹ́ kì fún yín rèé, kí dẹ̀ máa kà á fún yín dáadáa. Ìgbà tí olórí Naomi kọ́kọ́ kúrò ní ààfin, kò sọ fún wa ńgbà tó ń lọ sáàfin. Akànrí náà ní gbogbo àwọn tó jẹ́ Christian, àwọn Christian kan wà ń bẹ̀, irú àwọn godmother, àwọn rí àǹtí Fúnkẹ́ Adéjùmọ̀ yẹn. She was preaching, supporting her that Esther went to the palace and he changed, he saved his brother and sister, his siblings. How many people ní Naomi dẹ̀ ṣe fùfún wa báyìí sí? Kò sí. How many people? Ó tún kó àkóbá àti àdábá bá àwọn ọmọ yẹn ni. Ilé tí wọ́n ti sọ ọmọ nù ń sìn tán ní ẹlòmíín sọ ọmọ mẹ́ta nù, ọmọ mẹ́rin ló kó débẹ̀, ó pẹ́ ọkàn. Ilé yẹn ò lè gbádùn mọ́. Tó bá máa lo 20 years, ó yìí máa rántí ọ̀rọ̀ burúkú pẹ̀lú ẹ̀rín ni. Bá ṣe ń sọ pé oore ni Naomi fẹ́ ṣe yìí, Ọlọ́run má jẹ́ kóore dìbì mọ́ wa lọ́wọ́. Àkàìmọye oore tí èèyàn máa ń ṣe ní orílẹ̀-èdè bí Yorùbá yẹn especially, olóore máa ń kó sí wàhálà, àgàgà kóore yẹn má tó wá lọ jẹ́ intention tó dáa, àbí kí ẹ ti understand bẹ́ẹ̀ yẹn. So nígbà tó kọ́kọ́ kúrò nílé kábíyèsí Ọ̀nìrìṣà, orí méjì ló gbé wá tó wá ṣàlàyé, tó fi kábíyèsí Ọ̀nìrìṣà. Ó lè má jẹ́ kábíyèsí gan tí gbogbo ìtọ́jú mo ti pẹ́ sábọ̀dù náà ti jáde lónìí tó ń bú Ọ̀nìrìṣà. Wọ́n lè torí ẹ̀ náà wọ́n ti gbé fídíò tí mo ṣe pé bóyá Ọ̀nìrìṣà ló ní kó lọ gbẹ́jẹ̀ wá. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, ẹ má bínú kábíyèsí, ẹ má bínú. Tí n bá sọ bẹ́ẹ̀ fún Naomi ní ìgbà tí Esabod ń fi ojú Naomi gbolẹ̀ àti ojú kábíyèsí Ọ̀nìrìṣà àti ọmọ ìkókó tó ṣe bí tán ní pé Tadéníkáwò yẹn, ẹ̀yin tí rí Tadéníkáwò rí lórí platform wàsí, I mean lórí platform Esabod. But nígbà tí olórí Naomi kò nílé palace tí àwọn òmùgbà tó wọbẹ̀ lọ, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀dọ̀ Esabod ni wọ́n gbé lọ straight away, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń bully kábíyèsí Ọ̀nìṣà. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ gbogbo sórí ayé Ọ̀nìṣà, ẹ bó ṣe máa ń ṣe fóbìnrin nìyẹn, bó ṣe máa ń ṣe fún nìyẹn, bó ṣe ń ṣe gbá nìyẹn, bó ṣe ń ṣàwò nìyẹn, kòkó bábà ṣàsùn. Wọ́n sọ, wọ́n bully, wọ́n fi Naomi bully ẹ̀ dáadáa. Naomi ń sìn ó ní omi sáà, àbí kí ni orúkọ program, àmì kí ni orúkọ case yẹn? Case ńlá ni o, case ńlá ni. Wọ́n sọ pé Naomi ó fẹ́ ṣoore ní igun gan ṣe tiẹ̀, ó pa lórí, àkàlàmàgò ṣe tiẹ̀, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ẹ́ téèyàn bá lòun fẹ́ ṣoore gan, tí ò bá ti fọgbọ́n sí, tó dẹ̀ jẹ́ pé ọwọ́ ìkà náà bá dẹ̀ tún wà nílẹ̀, mi ò pẹ́ anybody ní kàbá yìí o, ẹ ti understand? Torí láwọn ibì kan as a child of God tó ò gbúdọ̀ wọ̀, tó bá dẹ̀ ti wọbẹ̀ náà nìyẹn, tó bá tún jáde wá ṣe jẹ́jẹ́ kó tó bá tiẹ̀ jáde, you cannot remain the same. It is not a joke. Bó ṣe lóun like, bí Esabod ṣe lóun like Naomi tó ń sọ̀rọ̀, tó ń fi system bú kábíyèsí yẹn, gbogbo àwọn tó bá dẹ̀ ń bú nígbà yẹn tẹ̀rọ pé ṣe ló ń gbèjà yín, ó ń ba ti ń jẹ́ ni, systematically ó ń ba ti ń jẹ́ ni. Bó ṣe lóun gbèjà yín tó ṣó ńgbà tí Tadéníkáwò tí ó lóyún ká Tadéníkáwò, kí ló ṣe fún Tadéníkáwò? Kí ló ṣe fún ìgbà tó bí ọmọ yẹn? Kí ló ṣe fún bí ọmọ yẹn ṣe máa ń ṣe birthday káàkiri ń sìn tó ti ọmọ yẹn ti ń dàgbà kọ́ lóun dá sí? Ṣó máa ń gbé, ṣó ó ti pọ̀sẹ̀ rí bọ̀ tó máa gbé ìwọ tó ti fẹ́ kábíyèsí yẹn rí, a máa fi bully kábíyèsí, a máa sọ gbogbo story, a máa ní gbogbo àwọn ẹbí Naomi, gbogbo wọn ló pe òun, torí pé ó ti ń bú kábíyèsí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó dẹ̀ ṣe nǹkan méjì, nítorí pé nǹkan kan mi ò mọ nǹkan tán ló dà wọ́n pọ̀ ńgbà yẹn. Láti ìgbà yẹn, everybody, this person will be a máa bully kábíyèsí Ọ̀nìrìṣà. Ó ti yé mi, ò sọ pé nǹkan tí kábíyèsí ṣe dáa, but ó ní àwọn kọ̀ọ̀kan wà, ẹjọ́ kan wà tẹ́ pé kì í ṣọwọ́ tán bá láfa máa jóná kan ṣojú ọmọlékéwú. Kò celebrate yẹn ọmọ rí, kò celebrate progress yín. Gbà tó lóyún, ó fojú ẹ̀ gbolẹ̀ báyìí, ìgbà yín lẹ́ máa padà lọ bá. Ṣé ẹ ti rí gbogbo ẹ̀yin tí ẹ máa ń lọ tẹ́ máa ní pé kí ẹ sábọ̀ bàbá yín ṣe nǹkan kan, ayé yín ló ń bàjẹ́, kò tó ayé yín ṣe. I am telling you nothing but the truth. Ayé many people ló ti crash tí ó mọ̀ spiritually kó ti crash. Ó fi Ọ̀nìrìṣà, ó fi Naomi, ó fi bú kábíyèsí dáadáa. Wọn ò ṣe gbé títí ẹ̀mí tó ti jáde lónìí.
Tó ti jáde látànà, ló ti jáde, ló ti ń sọ sórí yẹn pé kábíyèsí Ọ̀nìrìṣà o, òun ló wà ń bẹ̀ o, òun ló pe DSS o. Èmi ti kọ́ sílẹ̀ torí pé ó ti wo right mi, ó ti wo right out mi nígbà tí mo post Naomi. Tí mi bá post Naomi, nobody will ask me, but ẹnu kàn dẹ̀ tún ṣe mí ni. Mo lálàá ni pé wá bá mi lójú oorun, ó dẹ̀ bẹ̀ mí. Ọlọ́run ẹlẹ́dùnmáà, ó dẹ̀ sunkún. To God, tí n bá parọ́, ẹnìkan sọ pé irọ́. Báyìí ṣe bá máa parọ́ for what? Ìtí bá sọ, mo máa ń sọ lórí ẹ̀, but èmi jẹ́ nìkan tó máa ń lànà gan. Tí bá ti sọ eléyìí náà tí mo dẹ̀ sọ fún yín, tó bá ti yá, tọ́lọ́run bá fún ní solution kan, ṣe àmọ́ pé case ò tí ní tán, tó bá tẹ̀ fún bail, case ò tí ní tán. You got to do something serious one. Ó ní irú Esabod ẹ máa sọ pé kó gbẹnu kúrò lọ́rọ̀ yín ni, kẹ́ ṣe disclaimer fún gbogbo àwọn tí Esabod bá fi bully Ọ̀nìṣà, gbogbo wọn pátá ni wọ́n ní case consentence wọn to death. Kì í ṣe rọ. Adédoyin, Ọ̀nìrìṣà ni ó fi Adédoyin Rahman yẹn, ó fi bú Ọ̀nìrìṣà títí títí, ó pòsì ẹ̀ títí títí tí báyẹn fi lọ sí tó fi ní problem. Èèyàn kú sí hòtẹ́ẹ̀lì ẹ̀, kò ṣòun náà ló pa èèyàn yẹn. Tòótọ́ ni, òun kọ́ ló pa èèyàn yẹn, òun kọ́ ló pa Adédoyin kọ́ ló. Let us call a spade a spade. Adédoyin kọ́ ló pa èèyàn yẹn. Ṣùgbọ́n lónìí, wọ́n nítorí pé hòtẹ́ẹ̀lì ẹ̀ ni, òun náà ni wọ́n ṣe wá mú ẹ̀. Kí lorúkọ ẹ̀? Ipe nísìn báyìí, kì í ṣe Naomi ló pa àwọn people yẹn, kọ́ ló tẹ̀ wọ́n pa, ṣùgbọ́n òun ló pe program. Kódà ẹni tó tún bá polówó, tó jẹ́ gbogbo àwọn majority àwọn fans ẹ̀ lọ́mọ wọn kú yẹn, òun náà tún wà ń bẹ̀, ọdún fara kó ń bẹ̀. Ó tọ̀rọ̀ máa ń korò gan o. The same Adédoyin tí Esabod fi bully Ọ̀nìrìṣà dáadáa, ó wà lẹ́wọ̀n gbére, ẹ̀wọ̀n ikú ni wọ́n dá fún sìn. Wọ́n tún ló máa lọ ṣe kíni lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n ló fẹ́ ṣe appeal, wọ́n ní ó fẹ́ ṣe appeal. Ẹni tó wà nínú case yẹn, tó jẹ́ blogger, tó jẹ́ Oríyọmí, ó sọ wípé wọn ò gbúdọ̀ fílẹ̀ o, pé òun gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ fílẹ̀ fún appeal o, pé wọn ò gbúdọ̀ approve appeal ẹ̀. Torí bẹ́ẹ̀, let me tell you something. Sórí ilé ayé yìí, never say never. Ṣó ti yé? Tó bá tó stage kan, táwọn èèyàn kan tó bá dájọ́ ikú fún yàn, irú Adédoyin yẹn, sorry to say, mi ò wo comment yín. Tó bá dájọ́ ikú fún Adédoyin yẹn, bọ́n ṣe dájọ́ ikú fún Adédoyin yẹn, tí ikú bá yẹ̀ lórí ẹ̀, ó máa remain gentle, ó dẹ̀ máa change ayé ẹ̀ forever ni. Òun kọ́ ló pa èèyàn yẹn, but wọ́n nítorí pé hòtẹ́ẹ̀lì ẹ̀ ni, wọ́n ní wọ́n gbúdọ̀ pa ni. Wọ́n dẹ̀ dájọ́ ikú fún, tó pé gbogbo Nàìjíríà and Nàìjíríà know one thing: tí àwọn ìjọba bá, àwọn èèyàn bá ti dúró, tó fi ìṣọ̀kan, àjàjà káwọn blogger tó wà lórí media yìí, tó bá ti lè dúró, kì í ṣe newspaper, kì í ṣe àwọn journal, àwọn news gangan, táwọn journal, àwọn bloggers náà bá ti lè fẹnu kò, tí gbogbo wọn sọ̀rọ̀ báyìí, we want this or want that, ìjọba máa ń fẹ́ temper, wọ́n máa ń fẹ́ ṣe nǹkan tó fẹ́ tó please wọn, because wọ́n lè máa, wọn ò ní fẹ́ kí wọ́n jà, wọn ò ní fẹ́ kí wọ́n da ìjọba rú, wọn ò ní fẹ́ kí wọ́n máa looking for, because some people will, I mean, looking for a way to distract the government at that moment, causing problem in the system, àwọn other party àbáwọn anybody tó bá hate ìjọba tó bá rùn nígbà yẹn. So they always come to the level of àwọn tó bá ń sọ̀rọ̀ yẹn. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So àwọn tó kú, àwọn tó kú is a disaster tó jẹ́ pé gbogbo àgbáyé ti rí báyìí. Bá dẹ̀ ṣe kọ́kọ́ sọ̀rọ̀ yẹn àti gbogbo èèyàn tó ń ṣe sọ̀rọ̀ yẹn, tí wọ́n bá bò mọ́lẹ̀, tí wọ́n bá take place, wọ́n bá jẹ́ kí wọ́n ṣe nǹkan tó bá ṣe ìjọba. Normally, let me just tell you the truth, it's wrong. Crime ni wọ́n commit. Let me tell you the truth, the crime ni wọ́n commit. Ṣùgbọ́n nítorí pé Naomi jẹ́ ìyàwó kábíyèsí Ọ̀nìrìṣà, and again gan, ó ti wá fi kábíyèsí Ọ̀nìrìṣà sílẹ̀. Tó bá jẹ́ pé ó wà lọ́dọ̀ kábíyèsí Ọ̀nìrìṣà, àwọn àbìlù àti àṣàlù tóun ò dẹ̀ gbàdúrà dáadáa yẹn tó lọ fẹ́ lù wọ́n, àbìlù ní nítorí pé lábìlù nìyẹn, wọ́n ṣaṣẹ́ sí gbogbo tó bá ṣe kó bàjẹ́, because ó try, you understand me, bí pé lójú tiwọn, bí pé ó rí wọn fín, ó rí Yorùbá, ó rí Yorùbá fín. Ok, ó lè má jẹ́ kábíyèsí Ọ̀nìrìṣà gan. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Ó lọ síbẹ̀ yẹn, ó lọ, oríṣiríṣi nǹkan. A máa believe pé without you, kábíyèsí Ọ̀nìrìṣà, ọkọ òun o, òun lè dá wọn kan tì lẹ́yìn pé o lè dá ṣe. Wọ́n wá wò pé ok, a sọ pé ẹ lè rówó, a sọ pé àwọn kan wà tí ò lè fowó flaunt, tó bá sọ pé wọn náà ló kàn máa mú jáde, but àwọn kan náà wà tó yẹ pé wọ́n lè ṣe ìkà. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Mi ò ní sọ 100% pé ẹ kábíyèsí òun ló wà behind it o. No, no, don't say that. Do you get it? Ha, ha. But.